Ọlọ́run àdúpẹ́ o, Ọlọ́run àdúpẹ́ o, tí mò ń fẹ́ náà rẹ o. Gbọ́ o, ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Ìyà òfò tó mi ẹ̀fọ́ ń ṣe, má jẹ́ ń ṣe o, ẹlòmíì ni kò ṣe o. Bá bá mu ògì tán, omi orí ẹ̀ wọ́n á yọ mu, ṣùgbọ́n bá bá fi omi bọ ẹ̀fọ́, òfò ló ń ṣe, ẹlòmíì kò ṣòfò. Ẹ ogun má jẹ́ kó ọmọ mi kú o, kíyàwó mi ọmọ kú. Ká wá dààmú dààmú dààmú, ká rìn kiri láì ṣe sùmẹ́kà, kó lu ẹ̀ mọ́ rí nǹkan jẹ, ká sùn kó má sòwò lápò èèyàn, ká tún jí ká má bàa kọ́bọ̀ jí. Olúwa má jò jẹ́ tèmi mọ́ o, tẹlòmíì kó jẹ́ o. Kéèyàn ó máa rìn gbòòrò kiri, kéèyàn ó pẹ́ńtà láìsòpò ná. Ọlọ́run má jẹ́ ń rírú ẹ o, bá mi kó gbogbo ẹ lọ o, má jẹ́ ń dààmú o, má jẹ́ ń kúrúkú dànù o, má jẹ́ ń rúgbọ́n accident o. Wèrè ò fẹ́ gbowó, sórí wèrè yìí ò fẹ́ gbowó yìí ni àbí? Ọlọ́run ẹlẹ́dàá mi, jọ̀ọ́ o, jẹ́ kí sàrá mi ó gbà o, jẹ́ kí sàrá mi gbà, má jẹ́ ń rógun ẹbọ ò dá o. Ẹbọ fẹ́ bá kí sàrá mi má gbà, sàrá tiẹ̀ ní ó dààmú o. Àfa, ẹ ṣé o.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣeun wa o.
Ẹ̀yin arákùnrin, ẹ wá. Inshallah bi kudratillah.
Àmín.
Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run àti tànàbì.
Sallallahu alayhi wa sallam.
Mo ti gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ yín. Ọlọ́run ọba Allah ó sì ti fún mi ṣe.
Àdúgbò.
Tí mo sì ní ìgbàgbọ́ pé tẹ́ bá ti lè tẹ̀lé àwọn ìlànà tí mo fẹ́ kà lẹ́yìn, ọ̀rọ̀ yín ti dayọ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, ẹ rí owó tẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ wàá mú owó yìí, ẹ wá oníbàárà kan, kò bá jẹ́ afọ́jú tàbí odi tó wà ń dúró tí ń tọrọ bárà ni o.
Kó má jẹ́ arọ.
Kó má jẹ́ arọ. Lẹ́yìn ìgbà tẹ́ bá fún ní owó yìí, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ah, mo dúpẹ́.
Oníbàárà àkọ́kọ́ tẹ́ bá ti kọ́kọ́ rí ni o.
Ah,
Tẹ́ bá ti lè fún un, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Mo dúpẹ́, ẹ ṣé o.
Ṣùgbọ́n ẹgbọ́n àfarabalẹ̀ kì í tán. Pẹ̀lú gbọ́lọ́ bẹ́ẹ̀ bá wá rí owó yìí fún bára gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé fún yín o. Ṣe rí wàhálà tó léyìn déyìn tá a fi gbìyànjú àdúrà yìí fún yín, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Àfà, kí lẹ̀ ń sọ yẹn ní fún bára lówó?
Bẹ́ẹ̀ ni.
Yóò gba oníbàárà yìí kọ́wọ́ o. Àfà, ẹ ṣé o, mi ò tó wá bí wá dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Dandan ni ohun tójú wọn tó bọ́ ṣe ní iṣẹ́ náà rèé. Dandan ni kó gbà àti òòyà wèrè ẹlẹ́dàá mi, dandan ni kó gbà ó, kó kú lọ kárùn lọ. Ìwọ ayé àbájẹ wàá gbà. Ha, níwọ ayé ẹ̀ máa bàjẹ́, ó máa gbowó yìí ni. Ẹ oníbàárà, ah, mo dáràn. Bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Sọfẹ́ Sọfẹ́ sórí ibu ni.
Ẹ mo dáràn.
Mo sá fún ọ tó, mo sá títí tí mo sáré, mo gorí igi, mo gorí fẹ́ǹsì, mo gun gbogbo, ó tún lé mi lórí igi. Sọfẹ́ sórí ibu nítorí Ọlọ́run má ṣe wá lé mi.
Ó yìí sódi.
Ó dìkẹ̀.
Ó fọ́ lójú.
Mi ì fọ́.
Ó wá ń tọrọ owó.
Ọ̀rọ̀ Nàìjíríà yóò tó kéèyàn dọ́gbọ́n àti jẹun. Bí yóò bá jẹun láyé òkú ni.
Òótọ́ ni.
Ọ̀rọ̀ lóyè ó kò dáa gan.
Wàláì.
Kó o bá ti jẹ́wọ́ fún mi kí n yé sáré wèrè tí mò ń sá, gbogbo ògì tí ògì ni mo mú láàárọ̀ yìí, gbogbo ẹ̀ ti pò dànù. Ó fo ìwọ gan, ah, o ti ṣáàjọ police school. Ọlọ́gbọ́n lèmi náà, kò sí tèmi náà fẹ́ fi 200 yìí ṣe.
Ṣé gbọ́gbọ́n ló gbà?
Fẹ́ fi búrẹ́dì kọ́ ló mẹ́bẹ̀ẹ́ tí n bá ráyè tọwọ́ bọ̀. Gbogbo èyí tó o ti pa, gbogbo ẹ̀ ni màá kó mọ́.
O rí pé èmi kan lóògùn fura, mo ya tẹ̀lé bọ̀.
Àjẹpọ̀ àjọ pàdé.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ńlẹ̀.
Ọgbọ́n náà ló gbà.
Torí àtijọ́ ríra wa báyìí o.
Bẹ́ẹ̀ni.
Àjọ wa ń bá ti máa plan.
Bẹ́ẹ̀ni. Tẹ̀ tí wàá plan kìíní kan.
Èmi gan nìkan mi dùn bọ́lẹ̀.
Sọpọ́ lóhùn. Yóò dà fún ọ, màá bọ́lẹ̀ o.
Ju fìlà lẹ̀.
Ẹ àmọ́ jẹ́ jùlẹ̀, èmi nìkan mo dá sí eléyìí, lẹ́yìn eléyìí àjọpín.
Òyà sá máa bọ́lẹ̀.
Ṣé pé máa bọ́lẹ̀?
Ṣé rí ó dáa kéèyàn máa ṣe dáadáa.
Wàláì, pé máa bọ́lẹ̀.
Àlọ́.
Wàláì.
Sórí bọ́lọ́gbọ́n méjì bá ti pàdé ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ah, tí wọ́n bá mọ́gbọ́n tiẹ̀ wá, tèmi náà mú tèmi wá.
Wàláì.
Ah, Ọgbọ́n pàdé ọgbọ́n náà ni.
Gbogbo ẹ̀ ló máa jẹ́ lọ.
Àwọn àjọ máa plan oríṣiríṣi.
Friendship, friendship, friendship.
Bọ́lẹ̀.
Wá, owó yẹn ti le jù, kí ló dé? Ó ti le jù.
Bọ́lẹ̀ ká tètè sọ tá a fẹ́ sọ fún kálukú ọmọ kó mọ̀ bá ah.
Ẹ̀kọ́ lọ.
Ó dà ká Ọlọ́run. Ah, tí bàbá gba bí báwo ni bá ṣe rí ẹ.
Ọlọ́run kò tọ́ ni o.
Bọ́lẹ̀, bọ́lẹ̀ náà, bọ́lẹ̀. Wá bọ́lẹ̀.
Ẹ dá.
Sórí pé lórí ibú ni ẹ. Ayé ẹ ti fọ́ o.
Kí ni?
Wàláhì, ó yẹ kó kọ́kọ́ wá. Tó bá sọ̀rọ̀, tí bá kó gbanu fún ẹ, gbogbo kọ́ìnsì ẹnu ẹ, ó máa dà sí mi lọ́wọ́ ni. Ó yẹ kó lọ ságọ́ ọlọ́pàá, kó lọ rìpọ́tù ara ẹ pé o ti ṣẹ̀. Nígbà tí o ò sódi, o ń ṣàfọ́jú, ló wá gbé mi dààmú, lóò tètè sọ̀rọ̀. Yẹn kọ́kọ́ ká pa mi wèrè, ayé àbàjẹ́, gbogbo owó tó pa ló wá mú mi ládùúgbò nǹkan tá a fà ní kémi ṣe kí n fowó ṣe nǹkan. Ó wá dàmí láàmú náà, sáré kiri bí ẹdun. Mo fogi, mo fọ ọ̀pẹ, mo fọ fẹ́ǹsì, mo fọ gbogbo ẹ̀. Ayé mi dá, ayé mi dá, ayé mi dá.
Àti dọ̀rẹ́ ẹ̀ ṣé bọ́ọ̀rẹ́ ni wá. Jálọ jálọ my 12, jálọ my jálọ my.